Gbẹ̀yìn bẹ́bọ̀jẹ́ ni wọ́n, ìkà ni wọ́n. Àwọn ló dẹ̀ ń ké kiri orí platform. Ẹ tẹ́tí Sunday àmúbisólóore nìyí o, ẹ ti múbisólóore o, ẹ bíbí sún sọ. Bí ìyá ìṣe plan ẹ̀ fún ẹ ká gba Yorùbá Nation yẹn lọ́dún tó kọjá, wàláì wàá ti wà nínú òmìnira ara ẹ̀. Babalá ìyálà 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 ìyá 17, ta ni wọ́n máa bí tó bẹ́ẹ̀? Ta ló ń bọ̀ wá gbé ẹ ní orílẹ̀-èdè bàbá ẹ̀ àbò orílẹ̀-èdè ìyá ẹ̀? Wo oòrùn tó kù sí tó ẹ lásán sá o, Ìgbòho, oòrùn tó kù sílẹ̀ ó tó ẹ lásán sá, torí sẹ́ẹ̀rí ìjọba Tinubu yìí kò jọba o. Ìjọba tó yí Tinubu tẹ̀yìn táwọn kan ń yọ̀lé lórí kò láyọ̀lé o. Ẹni ń bá bí kú ọmọ tó ló ń yọ̀ pé òun bímọ ṣíọ nonsense. Ẹni ń bá bí kú, ó bí kú, ó tún lọ, ó tún bí kú, ó wá tún bí, ó ní à ó ń dúpẹ́ o, ó ń dúpẹ́ ọpẹ́ wo, ó sì jẹ́ kó débi tó ń dé tán, ó jẹ́ kó débi tó ń dé tán. Àbíkú ni àbíkú pírẹsidẹ́ǹtì òní Tinubu jẹ́ báyìí fórílẹ̀-èdè location 419, kò sí orílẹ̀-èdè tiwa o. Kó lọ́ọ́ máa ṣèjọba ẹ̀ ní ibi tí ó ti ṣe, ìyẹn ò kan àwa, ìyẹn ò béwu dé fáwa, àwa ò tiẹ̀ rí tiẹ̀ rò, torí nonsense bàbá ni nígbà ò bímọ tiẹ̀ tó wá lóun fọmọ lọ́mọ sínú kúlà. Ọmọlọ́mọ náà dẹ̀ ó dẹ̀ gbórí ẹ̀, ó tẹ́ orí ẹ̀ pẹrẹsẹ̀ sílẹ̀ pé kó máa tẹ́ nílé fún un. Ìdí nìyẹn, ẹni kúkú lọ́tà ó kú mọ́pọ̀ ńlọ́ta. Sunday Igboho, wo jẹ́ kí n sọ fún ẹ, ẹni pé dọ́tọ́ ti sọ̀rọ̀ báyìí, mi ò kú dáhùn, mi ò dá sọ̀rọ̀ wọn. Kóìkì ń tiẹ̀, jẹ́ kó máa ṣe tiẹ̀, kó já mi lẹ́ẹ̀kan náà, kó fẹ́ fẹ́rẹ́ sí i. Wọ́n kú ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé torí pé o ò kàwé ló fà tí Kóìkì fi mú ẹ ní, tó fi mú ẹ ní ìmú illiteracy tó a lè pè ní disease. Ṣé ẹ rí i pé wọ́n ti sọ ẹ́ di illiteracy is a disease? Ó tó ó tó ó tó ó tó sá o. Ìwọ ló pe Onítìrí, màmá dáadáa, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹni bá tó nígbà ló ń gbà ní. Gbàgbé pé ó jẹ́ jagunjagun. Ó ti ìṣòro, wọ́n ti kó ẹ sínú ìṣòro báyìí, wọ́n ti kó ẹ sínú ìpọ́njú báyìí, wọ́n ti kó ẹ sínú ìdààmú báyìí. O tiẹ̀ mọ̀ ohun tó yẹ kó ṣe, ó ti confused. You are already confused. You are already confused. You doesn't know what you can do even now. Okay, can I set myself? Ta ni mo fẹ́ bá? Ṣé bàbá tí wọ́n ló bà tèmi jẹ́ yìí sóò ní kí n tún máa fọ̀rọ̀ mi lọ ni, àbí Tinubu tó sọ pé òun fi àkọ́bí ọmọ òun sọ sínú kúlà, sóò ní kí n lọ bá ní kó gbà mí níbi tí mo wà yìí? Àtọbásanjọ́ àti Tinubu àti bàbá Akíntóyè, wọ́n jọ fi ẹ́ sínú kúlà tó wà ní. Ṣùgbọ́n bàbá tí ayé bàbá Akíntóyè ló jẹ́ kó ráyè gẹ̀ẹ́tì ẹ̀, òun ló jẹ́ kó ráyè wọ̀ ẹ́ lára. That's why tí bàbá yẹn ń sọ ẹ lọ́wọ́, ó ń sọ ẹ lẹ́sẹ̀, tó bá rí ẹni tó máa là ẹ́ lóye, tó máa sọ fún ọ̀nà àbáyọ, bí bàbá yẹn bá gbọ́, ó máa tún confuse àlùmọ́ dá wọn lóhùn. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, òòṣà, má dá wọn lóhùn, má dá wọn lóhùn. Èèyàn rádaràda ni wọ́n, akúrí ni wọ́n, wọn ò lé ẹ̀ ní kíni, wọ́n fẹ́ pa ẹ́ ni o, wọ́n fẹ́ tọ́ ẹ̀ sọ́wọ́ ìjọba náà, ìjọba lókè sọ fún wa náà. Ntí bàbá yẹn tún máa sọ fún ẹ nìyẹn, n tó ń sọ fún ẹ nìyẹn, n tó ń sọ fún ẹ nìyẹn. Sunday, oòrùn tó kù lókè ó sì tó aṣọ ẹ̀ sá. Aṣọ tó fọ̀ látòye jọ́ yìí láti bí ọdún 2 sí 3 nísìn tó rí tó owó. Ẹnìkan sọ pé Mandela, are you a Mandela? Are you a Mandela? You are not a Mandela. You are Yoruba citizen. You are not a Mandela. Gbàgbé pé bóyá Mandela lọ ọdún ó lò 27 years, ó padà wá serve àwọn èèyàn. No, capital no. Ọ̀rọ̀ tiẹ̀ ò lọ, kò gbàbí tí Mandela gbà. Ìwọ ni kò ṣàtúnṣe. À ń sọ fún ẹ látọjọ́ ìpè ìyá pé Dúpẹ́ Onítìrí, màámi, sister mi, Mi, ẹbí mi, family mi, gbogbo tí mo ti tí gbogbo bó ṣe ń tọ́ fún mi tí nǹkan yóò jẹ́ kí n gbọ́, mo ti gbọ́ ẹ báyìí. Kí ni kí n gbá mú? Bó ni kí n tẹ̀ sí? Tó bá dẹ̀ tún sọ nísìn, Kóìkì atúní kò sáàyè. Wọ́n pọ̀ láwọn tó ń darí ẹ̀. Ah! Kí èèyàn bíi mélòó kan, àwọn alágbára tó ń lọ bíi mélòó kọ ẹgbọ́n nǹkan tẹ́lẹ̀ mìíràn tún sọ. Wọ́n ní àdó tí wọ́n fún ẹ pé wọ́n ti gba àdó lọ. Ìyá ìwà sọ fún ẹ pé òun máa ràn ẹ́ lọ́wọ́. Òtún wá wọn tún ní kó parọ́ mọ́ ìyá yẹn, kó lọ sọ fún media kan, kó sọ pé òun máa bá ẹ wálé ní Badagry. Sọ̀rọ̀ lé ló sọ pé ó máa bá ẹ wá ni, àbí bó o ṣe máa rìn kó yọ ọ́ níbi tó wà mí? Torí tọ́rọ̀ ò bá dójú ọ̀rọ̀ mi, kì í máa mi ní sọ̀rọ̀, ṣùgbọ́n mò ń ro ọ̀rọ̀ ẹ, ó máa ń gbomijé lójú mi. Ọ̀pọ̀lọpọ̀ ìyá tó ti kú torí tiẹ̀ pọ̀ ní orí ìrònú. Tí ò bá ṣe pé mo léèyàn, àbí tí ò bá ṣe pé mi gan náà mo dángájíá, màá ti kú lórí ọ̀rọ̀ ẹ, lórí ìrònú ọ̀rọ̀ ẹ. Tí mo bá parọ́ kálálẹ̀ bí mi n bá tuntun gbọ́, ṣé wọ́n lọ́rọ̀ Sunday ti tún yanjú ni? Ọjọ́ tí wọ́n ló yanjú bá ọjọ́ yẹn ni mo gbádùn. Àṣé irọ́ ni láti gbọ́ pé house arrest ni wọ́n fi ẹ́ sí. Àwọn bàbá yẹn, wọ́n ti lọ ṣètùtù pé kó o má lè sọ̀rọ̀. Wọ́n ti rúbọ pé kó o má lè já.